Tó pọ̀.
Yes, sir.
Ọ̀rọ̀ ọmọ tí ó wà ń gbòòrò báyìí, Ìlérí Olúwa Promise, ọmọ Alọ́ba tí wáyé mọ̀ sí Mohbad.
Yes, sir.
Nínú ẹ̀mí bàbá ní nínú ẹ̀mí, ojú rẹ̀ fi wo nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí. Wọ́n ní àsọtẹ́lẹ̀ ti wà pọ́mọ ológun náà fẹ́ bí. Ìyá náà ṣe bó ṣe ṣe pàṣẹ gbọ́ o. Wọ́n ní ìyá náà kókó lé bí ọdún 15 bàbá fi tọ́jú, ló fi tọ́jú ọmọ yìí. Ọmọ náà ó ń lógo díẹ̀díẹ̀, òun òjò gbádùn lé, òun òjò gbádùn ta, tó fi pé ó bọ́ ọmọ wọn lọ báyìí lórí ọ̀rọ̀ Mohbad.
Yes, sir.
Ǹjẹ́ Ọlọ́run ti ẹ̀ kàn sí àbí kí ojú rẹ̀ fi wò ó?
Mohbad kọ́ ni ológo kan tí Nàìjíríà ti pa. Àìmọye ọmọ ológo tí Nàìjíríà ti rán padà síbi tí wọ́n ti wá. Tó bá wo Ọbásanjọ́, àìmọye ọmọ ológo tó ti dá padà sọ́run. Nígbà tó bá ní ìyàwó òun gbọ́dọ̀ gbọ́ nípa oyún yẹn, ẹ lọ́ṣẹ́. Babangida ti pa ọmọ ológo. Wọlé Ṣóyínká ti pa ọmọ ológo. Ìwọ fúnra ẹ ti pa ọmọ ológo. Ẹni tó bá ti ṣẹ́yún fún yàn ti pa ọmọ ológo. Àbí kò yẹ? Then àwọn olówó àwọn gbogbo àwọn tó ń protest, tó ń tan candle, tó ń ṣe gbogbo ẹ̀ sọ́wọ́ tí wọ́n wò láti Amẹ́ríkà yẹn, olóògùn kú ní ìdájì wọn. Àwọn náà ti ṣẹ́yún rí, àwọn náà ò tiẹ̀ sí ilé ọkọ. Kí wọ́n fẹ́ jà lẹ́yìn òkú? Medicine after death. Bíbélì ṣàlàyé fún wọn ní ká má pọ̀hùn rere nítorí ẹni tó kú, ká má ṣe gìràgìrà nítorí ẹni tó lọ, nítorí pé ẹni tó lọ ò lè padà sórí rẹ̀ pẹ̀ mọ́. So findings wo la fẹ́fẹ́? Ṣebí Fẹlá ológo ni. Ọbásanjọ́ ò jẹ́ kí ògo yẹn yọ. Ọbásanjọ́, Fẹlá ti popular London, France, everywhere káàkiri. Fẹlá is a potential president of Nigeria that could give everything to the populace, to the people. He was moving in and out with downtrodden people. But Ọbásanjọ́ gbógun tì àti ìyá àti everything Kàlàkùtà. Ó ju ìyá ẹ̀ bọ́lẹ̀ látòrí upstairs. Ṣé bó rántí pé ó lè kàn bí ìyá Ọbásanjọ́ pẹ̀lú ìyá Fẹlá? Ẹ olóòrùn ìyá Fẹlá ní olóòrùn ìyá Ọbásanjọ́ máa jẹ́ lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ ìyá Fẹlá. Lọ wo fídíò ìyá Fẹlá náà, the first woman to ride on car in Africa. That's a clean woman. Ó dẹ̀ bí ọmọ tó jẹ́ pé ológo tó tẹ̀ tó jù tì mọ́lẹ̀ Mohbad. Ọbásanjọ́ tẹ̀lé wọn to the last call. Ó finish boy now. Ó finish Kàlàkùtà now. Ológo kan nìyẹn. Dẹ́ndẹ́lẹ́ Udọ̀ ńkọ́? Sam Okwaraji ńkọ́? Àwọn ológo rèé. Délé Gíwá ńkọ́? Tí Babangida gba. Tí àwọn èèyàn ń ṣe ológo? Then Two Face, Tupac in America. Àwọn ológo rèé. Then what about Bob Marley? What about the other guy, that small boy tí wọ́n fún lóògùn, Michael Jackson? These are ológo now. Ṣé Sunny Adé ò kì í ṣe ológo? Ó fi sùúrù tẹ̀lé. Ìyá Sunny Adé àjẹni náà. Ìyá Adé nìyí. Then Orlando nǹkan, ṣé kìí ṣe ológo? Igbó pààyàn náà. Ṣé Òbí ò kìí ṣe ológo? Máa jẹ́ fàṣẹ́kì ńkọ́? Mi ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe máa ń wa nínú nǹkan tí ò bọ́ sí. Àwọn bàbá àtìyá ọmọ yìí ti gbògo ẹ̀jẹ̀ látilẹ̀. Padà sílé fún Mohbad. Kí lọ̀rọ̀ òṣìwò ní bàbá ẹ̀ bá reporter sọ? Èmi fún ara mi pàápàá, ọmọ ológo ni mí náà. My father cherish me, ọmọ ológo lèmi. Wọ́n ti sọ tipẹ́tipẹ́ pé máa rule church ńlá ní gbogbo àgbáyé. Ló gbé mi dé sẹ̀lẹ̀. Mo ti dá Trinity Saint Church of Christ sílẹ̀. Mo ti dá lẹ̀ TSCC. Mo dá lẹ̀ ń bí yìí náà láti nígbà tí máa lọ sí Amẹ́ríkà lọ wá sí máa lọ káàkiri. Wọ́n fi jeep 13 tàbí lọ rẹ̀. Ṣé ògo kan tó jù yẹn lọ? Bọ̀tọ̀ Olúwa ní kì í ṣe bẹ̀ ní mo rán ẹ o. Inú sẹ̀lẹ̀ yìí ló máa dúró sí o, sẹ̀lẹ̀ ló máa tó ṣe o. Lẹ́ni gbogbo àwọn tó jíṣẹ́ ní gbogbo Tinubu máa wọlé ẹ, Buhari òun ṣe òun gbogbo ẹ ṣe kínní Aláàfin gbogbo ẹ ṣèbógo ògo mi ni tí Ọlọ́run fún mi, ṣèbógo sẹ̀lẹ̀ ni. Ṣèbí nínú sẹ̀lẹ̀ náà ti ṣàgbèrè, nínú sẹ̀lẹ̀ náà làfọ́jú ti ń tàbí òróró, nínú sẹ̀lẹ̀ náà ni gbogbo èèyàn ti di bóyá ń ṣe pọ̀tù. Nínú kòkò dúdú ni ẹ̀kọ́ dúdú ti ń jáde. Come back to your question. Bàbá àtìyá ọmọ yẹn, ìyá ẹ̀já lágbèrè. Then tí alágbèrè bá bí, òkè owó ọmọ tó ṣẹlẹ̀ ní First King 3 láti verse 10. Ó ní aṣẹ́wó làwa méjèèjì. Ó lóun òun ọmọ nǹkan tó gun orí ìkejì òun yìí débi tó ti mu tí yóò tó sùn lórí ọmọ tiẹ̀. Ọmọ tèmi rèé tó ló pààrọ̀ sọ́dọ̀ tiẹ̀ yìí náà. Ológo náà làwọn méjèèjì, òun ò ní bàbá. So at the end of the day, ọba ní Solomon ní ẹ má ṣe, ẹ ṣe jẹ́jẹ́.
Ẹ lọ má dà wá kápín ọmọ yìí sí méjì, kápẹ́lẹ̀ kápẹ́lẹ̀. But ìyẹn tí ọmọ ẹ ṣe wà láwọn onímọ̀ àpò yẹn, jẹ́ kó dàgbà lọ́dọ̀ yìí. Nígbà tó bá dàgbà tán, it's the same thing. Ológo náà ní mí. Wọ́n ní máa dìde nínú sẹ̀lẹ̀. Mo ti l'accident, mo fi mọ́tò pààyàn, mo dẹni tó gba church lọ. Then nígbà tí mo wà lálẹ́ mọ̀ṣọ́ again, kógo yìí má bàa búyọ. Àwọn Abẹ́òkúta tí mo bá ṣẹ̀ sí níbẹ̀, tí gbogbo àwọn olórí olùṣọ́, deputy, everything, ogun náà gbé wọ́n lọ sí Ifọ̀, wọ́n lọ ṣe ogun pé tèmi ti pọ̀jù, tèmi ti le jù, èmi nìkan náà wà bọ̀ ní church. Mo ń ta mọ́tò, mo ṣe bí mo ṣe tọ̀ ń bá mo lọ ṣe jọ́ nìkan. Fan jábọ́ nínú yàrá kan, fan láàrin òru, fan jábọ́ púú, fan jábọ́ bọ̀kó tó jábọ́ ló wá ní dìde jáde síta. Ṣùgbọ́n tí bàbá àti ìyá mi ò bá gbé pọ̀ tínú wọn ọ̀sọ̀kan láti máa fàdúrà ràn mí lọ́wọ́, báwo lògo iṣẹ́ fẹ́ débi tó délé nì? Ìyá ti bá tiẹ̀ lọ, ti tún dókó kiri. Bàbá náà ò lè mú kó pamọ́ tí kò máa tọ́jú ọmọ tó lógo, ó ti tún já sọ́wọ́ ẹlòmíì. Báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀ ìmọ́lẹ̀ nílé nígbà tó ń bá obìnrin míì sùn lọ́wọ́ tí yẹn máa fún ní good advice? So that's the problem. Àwọn ló kọ ọmọ wọn, bàbá àti ìyá yẹn ló kọ ọmọ ẹ̀. Àwọn náà fún ní nǹkan tó lè oh, ó ti gbàgbé ìtàn ìforítì tí ní ìyá Adédòkun sọ. Ìtàn ìforítì òun ló tálè pẹ̀lú Mohbad. Ó ní nígbà tí ìforítì dàgbà tán, ó ló lọ sílùú àjèjì. Ó ní, "Ọ̀rẹ́ mi, má ṣe kánjú, kánjú jọ Ọlọ́run rẹ lọ. Ọ̀rẹ́ mi, má ṣe kánjú, kánjú jọ Ọlọ́run rẹ lọ, nítorí pé tí o bá kánjú o, ohun tó léwu ni. Torí pé tí o bá kánjú o, ohun tó léwu ni." Ó lóun fẹ́ sọ ìtàn ìforítì. Ìforítì lọ sílùú àjèjì, kò sí fóònù, kò sí nǹkan tó fẹ́ fi contact ẹ̀. Ó ti ní lárí tán, ó wá padà wá, kò tún mọlé wọn mọ́. Then ẹni tó wá lọ dé sílé ẹ̀ wá sọ pé wẹ́ orúkọ òun lè ní báyìí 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 báyìí, pé bàbá òun lòun wá. So bàbá ẹ̀ ló gbà sílé, kò dẹ̀ mọ̀ pọ́ mọ́ òun. Then nígbà tó di lálẹ́, tó rò pé bí wọ́n máa sọ oúnjẹ, wọn ò sọ oúnjẹ, ó wá ṣí briefcase ẹ̀, ó wá fún àwọn bàbá yẹn kó lọ ra nǹkan tó wọ́n máa jẹ. Ṣùgbọ́n nígbà tí ìyàwó yẹn wọ́n sọ, "Ah, ẹni tó dé sílé wa tó bá rówó tó wà ní briefcase ẹ̀, ó máa pọ̀ gan-an." Ah, gbà tó di lóru, wọ́n fi pillow bo ojú ẹ̀, wọ́n du, wọ́n palẹ̀ ẹ̀ mọ́. Ṣùgbọ́n taxi tó gbé wá, tó wá padà, tó fà gbé lọ́jọ́ kejì pé, "Ah, bàbá, ẹni tó dé sílé àwọn ló ti lọ lóru." Àkó lọ lóru o, kò lọ lóru, ẹ̀yìn lẹ́pà o. Orúkọ ẹni tó ń wà rèé, John Bull ìforítì bàbá ọmọ àwọn nìyẹn tàwọn rò pé ó ti lọ, tó ti kú, tó ti bàtà àti rí mọ́ ọmọ yìí ni. So wọ́n ṣe fọwọ́ ara wọn ṣe ra wọn nìyẹn.
Wọ́n fọwọ́ ara wọn pa ọmọ.
Wọ́n pa ọmọ ara wọn, wọ́n ṣe wá sọ bí tó wà. Then ó ti ṣẹlẹ̀ ní Èkìtì rí, ó dẹ̀ tún ṣẹlẹ̀ ní ìlú Mọ́sí Orímọládé. Ọkùnrin kan wà tí mọ́tò bá ti l'accident lórí òkè àti wọ kí lorúkọ ìlú Mọ́sí Orímọládé ní?
Ṣé kò ṣe òkè rí mọ́?
No, ìlú Mọ́sí Orímọládé, kí ni state ní Ondo State náà ni.
Ṣé Ìlókò? Ìlókò Ìjẹ̀ṣà kọ́ ni? Ìlókò kọ́.
Ondo State, níbi tí wọ́n ti bí Mọ́sí Orímọládé, Ìkàrẹ́.
Ìkàlẹ́.
So ní òkè yẹn wà ń bẹ̀, tí mọ́tò bá ti l'accident, man tó ṣiṣẹ́ pẹ̀lú mọ́tò and accident kìíní yẹn, ó máa kówó lápò àwọn òkú, ó máa kówó lápò àwọn òkú ń bẹ̀. Kò ní kówó wọ̀nyí jíṣẹ́ ní police station. Nígbà tí òun náà lọ ra, tó wá ra mọ́tò láti kó, tó ń padà lọ́lé, junction yẹn náà lòun ti l'accident. Ibẹ̀ ló Ibẹ̀ ló parí ẹ̀ sí.
Ibẹ̀ ló parí ẹ̀ sí.
Kò rántí pé Ọlọ́run tá ń tẹ̀lé, Ọlọ́run ẹ̀san ni. So come back to Mohbad, bàbá àti ìyá ẹ̀ ló bá yé ẹ̀ jẹ́. Ní tèmi, nígbà tí mo tún dé Alímọ̀ṣọ́ yẹn, fan jábọ́. Then lẹ́yìn tí fan jábọ́ tán, omi tó kó, omi tó wọlé mi, ó bá gbogbo ẹrù mi jẹ́. Nígbà tí mo lọ bí iṣẹ́ lákòwòjọ nídọ̀pẹ̀mú, lẹ́yìn tí yẹn tún kúrò, mo ṣiṣẹ́ ọdún 10 ń bẹ̀ o. Mo ṣe ọdún 10 àsọmọ ọjọ́. Wọ́n dẹ̀ lé mi lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n ban mi from church torí pé mo ti sùn tọ́jú. Then àwọn tó tún wà ń bẹ̀, bàbá jẹ́ Oyèdélé àtàwọn Adébáre, àwọn wọ́n tún ní ọjọ́ kan ní bọ́ọ̀ì máa gba church yìí mọ́ wa lọ́wọ́. Ojú wọn ni mo ti ṣubú lulẹ̀ tí mo ṣe kíní, tí mo gorí òkè. Lẹ́yìn tí mo gorí òkè, Olúwa ní o máa tẹ̀síwájú títí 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 tí a fi dé ibi Tàdé lé ní. So kò gbogbo àwọn táwọn à ń bí yìí náà tí wọ́n ń report tẹ́yìn gbogbo ẹ̀, ògo ẹ, ọjọ́ tó bá ògo ẹ pàápàá, ọmọ ológo náà ni gbogbo wa.
Kò sẹ́ni tọ́lọ́run dá special. Ṣèbí ọmọ ológo ni Joseph. Genesis 37 from 4 to 10, Genesis 37 16 to the end. Ó ní ìwọ alára yẹn ló ń bọ̀ yìí, ẹ jẹ́ ká mú kí a pa. Ṣùgbọ́n nígbà tí òrìn gbogbo ìbèbè ikú ń kọ́, wọ́n tún tà ń bẹ̀, wọ́n gbé lọ sílé ọba. Genesis 39 from verse 4 to 10. Ó ní yọkó ẹ jáde kó bá mi sọ. Ní kò possible. Ògo náà ló ṣe ń tán. Ó ní kò possible. Ó ní tó o bá bá mi sọ, àmà gbé ẹsẹ̀ wọn. Then wọ́n gbé láti lọ di ó di inú túbú. Genesis 39 from verse 16, 17, 18. Ó nígbà tó tún dé inú túbú, ó ní the jailers and everybody in the jail fall in love with Joseph. Ológo náà ni. Then nígbà tó tún wà ní àtìmọ́lé, Genesis 40, Genesis 41 16, 17, 18, Genesis 42 18 to 24, Genesis 43 10, 11, 12, 13. Ó ní ẹlẹ́bàá mi pé Benjamin wá. Then Genesis 47 and 45 1 to 8. Ó lẹ́mìí ní Joseph tẹ̀tà sóko ẹrú. Ẹ má ṣe bànújẹ́. Olúwa ló rán mi ṣáájú mi láti gbà mí là. Then wọ́n bá wo Psalm 105 verse 12, 13, 14. Ó ní due to the fact that they are few in numbers. Ó ló rán Joseph ṣáájú. Ó rán Joseph ṣe kí ni ṣáájú lọ síbi ilẹ̀ tí oúnjẹ wà kí àwọn ẹbí ẹ̀ má bàa parun. Bọ̀dẹ̀ tó bá fẹ́ wàásù lẹ́ni a sọ wípé ọ̀ má jẹ́ ká ṣọ́ra o, because ogun ìdílé òun ló kó bá Joseph. Ogun ìdílé kọ́. It has been ordained, it has been designed. Wọ́n fún wọn ní Mohbad kí orúkọ wọn lè fi yọ. Tó bá wo Mohbad, òun nìkan ni bàbá ẹ̀ bí. Ẹ̀ bá ń bàbá tó bí Mohbad, òun nìkan nìyá ẹ̀ bí. Then Mohbad fún ara ẹ̀ pàápàá, òun nìkan lọkùnrin tó kọ́ bí tí ìyá ẹ̀ kọ́ bí. So automatically, tàbá ní ká follow by Psalm 51, then tàbá wo Matthew 6 from 10, ó ní, "Lead us not into temptation and forgive us all our trespasses." Then ó yẹ kí bàbá Mohbad, bó bá káyàwó ẹ̀ má gbé àgbèrè àbókakẹ́ni, ṣebí ìwọ kọ́ ló dìsíwájú ẹ̀. Ó ní ká bínú, ká má ṣe kíni, ká má ṣe ṣe. Ò bá wo nǹkan tó wà ńlẹ̀, afọ́jú tó gbé oúnjẹ sórí, ọmọ oúnjẹ, àmọ́ afọ́jú tó gbà tùpà dání, tó gbé oúnjẹ sórí, àtùpà tó gbé dání kì í ṣe nítorí tara ẹ, nítorí oúnjẹ tó gbé dání ni. Bó ṣubú lẹ́ẹ̀mẹ́ta, ó máa dìde bọ̀. Tó oúnjẹ yẹn bá ti dànù, ìrètí ẹ̀ ti pín. So the reason why we should let all Nigerians know pé wọ́n ṣe ìtara ọmọ òun ló bá gbogbo Nàìjíríà, ọlọ́pàá, everybody jà. Ṣùgbọ́n o, tí alájà ò bá tajà ẹ̀, ẹni tó fẹ́ ra ò lè sanwó ẹ̀ o. Ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ló ṣekú pa ọmọ yẹn, àwọn ló ṣekú pa ọmọ wọn. Nígbà tí mo ṣiṣẹ́ Olúwa ń bí, táwọn ọmọ mi wà ní Mayflower, èmi kó wọn lọ sí Mayflower, Gold Beam school, ẹ̀gbẹ́ ń bí iná wà. Mo dẹ̀ mọ̀ pé mo ń sòótọ́ fún gbogbo èèyàn lójoojúmọ́. Tó bá di lọ́la pé ara ẹni tí mo sòótọ́ fún tí ò tẹ́ lọ́rùn, ó lè lọ sí ọmọ mi kó lọ kó ọmọ kan jí gbé. Mo láti kọ́ ọmọ mi jìnnà torí ológo náà ni wọ́n. Mo kó wọn lọ sí Mayflower. Then nọ́mbà ti la ogun àdúrà láàárọ̀, mo ti wọ Mercedes mi, mo ti lọ sí Mayflower, mo ti lọ wò wọ́n kán tó jí, mo ti wò wọ́n, mo ti hand over fún teacher. So ẹni tó máa wá mú wọn jáde ní Mayflower, wọn láti mú mẹ́ta mi dání. Security náà ní lórí àwọn ọmọ bẹ́ẹ̀. Nígbà tó máa tún kúrò ńbẹ̀, wọ́n lọ sí home site. Nígbà tó kúrò ní home site, ah, eléyìí ti súnmọ́ mi jù, wọ́n tún gbé wọn láti ibẹ̀, ó di Dublin. So that is it. Wọ́n ní wọ́n mọ̀ mọ́ cross ní Dublin. Àwọn máa sanwó fáwọn èèyàn kan, wọ́n máa bá yàn mú wọnú Dublin. Wọ́n ní láyé láyé, ayé mi ò ní bàjẹ́, èmi máa fọwọ́ mi mú wọn wọbẹ̀ o. Tí wọ́n bá mú mi, máa wà lẹ́wọ̀n. Àwọn ọmọ mi á máa ṣe school. Wọn ò sáà ní dẹ́wọ̀n fáwọn ọmọ mi, mi wọ́n máa dẹ́wọ̀n fún bí mo mú wọn wá. That is it. That's the father. That's the role of a father. O fẹ́ jèrè ọmọ, that's the role of a father. Lẹ́nìí, they are now engineer, they are big people, they are married, they have their house. Good. Wọn ò fún mi lówó lójoojúmọ́. Ó máa jèrè ọmọ, kò mí ìbọn máa gé sínú pọ́ọ̀tù fi ṣe àsáró. Ṣùgbọ́n tó bá ti rí wọn, tínú ẹ̀ ti ń dùn, tínú wọn ti ń dùn, inú ẹ̀ máa dùn. Òyìn ṣe ojoojúmọ́ là ń náwó ọmọ náà. Kí ní ẹ̀jẹ̀ ojoojúmọ́ lọmọ gbọmọ gbowó lọ́wọ́ èèyàn? Ẹ̀kan náà ni, ẹ̀kan náà ni. So àwọn bàbá àti ìyá ẹ̀ ló ta ọmọ yìí síta. Kí ní ọmọ yẹn kẹ̀ tó bá gbọ́ orin tó ń kọ, wàá mọ̀ pé ọmọ tó lọ́pọlọ ní tó kàn lè so mọ́lẹ̀. Ṣé bẹ́yàn ní Adeleke? Ọmọ yẹn bàbá study music. Ṣé bọ́ ló ń lo jet? Ológo náà ni.
Ó dẹ̀ serve.
Ó dẹ̀ serve. Then wọlú ìwọ wọlú ìyà tó jẹ lẹ́nu ọjọ́ 3, ìgbà tó fẹ́ yayọ̀ pọ̀rọ́ tó ń kọ́ ọmọ ní swimming pool, bẹ́ẹ̀ ni gbọ́ ọmọ lọ sí Olympic ní age of 4. Yorùbá Ọlọ́run lẹ́gbàá. Mo dẹ̀ sọ fún ọlọ́jọ́ yìí pé ọmọ yẹn ò ní filé wọn lẹ̀. Kí alẹ́sẹ̀ tó ń fi pa ọmọ yẹn, ọmọ yẹn máa padà wá.
Ìbejì ló wà báyìí.
Ẹ bó ti padà.
Pé ọmọ yẹn máa padà, torí ọmọ ológo kì í kúrò nílé, ó máa padà wá. Ìyẹn ni Yorùbá fi ń sin òkú sínú ilé wọn, sínú pálọ̀, sínú kinní, sí ọ̀dẹ̀. So that is it. So fault bàbá àtìyá ẹ̀ ni, torí tó wá gbọ́ ọmọ yẹn pàpà parí polytechnic, tó parí university, ògo yẹn á máa tàn sí náà ní. Àbí kò yẹ ẹ́ ń sìn? Ṣe báwọn Wàsíù nìyẹn? Gbàkan gbàtígbà tí Wàsíù rí ṣe nínú orin, ó lọ fẹ́ máa ṣe lecturer. Kí níbo ló ti fẹ́ lecture pẹ̀lú gbogbo jìbìtì, atrocity at everything, ó lè adọ́kọ̀jẹ́ ká máa dóbòlò káàkiri tí Wàsíù ń ṣe? Ṣe bọ́n náà ṣe fi ṣe olórí ọmọ Ìjẹ̀bú yẹn gbà tí Ìjẹ̀bú ti bàjẹ́? Ṣé ẹni pẹ̀lú tó tún lọ mú owó tó gbà káàkiri ní Boston lamẹ́ríkà kan?
Ṣe sí Owutu rédíò, owó ti àti pé Owutu TV FM. Ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.